It is very idiotic and stupidity for us to be doing the same thing over and over and over again and expect a different result. We will continue to get the same result. Let's be very truthful and honest to ourselves in this country. We all know the problems. How well are we carrying along these people in that age bracket who are representing that age bracket in this hall? The answer is no. We are not engaging them at all. But whenever we want to go for political posts, appointments, we go back to them. We know the good, we know the bad, and the ugly in their category.
Mr. Kọ́ládé Mákù, olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì lẹ wò yẹn. Torí tí yín ni mo ṣe lọ wá fídíò yìí. Fídíò tẹ̀ ń wò yìí, ẹ̀yin fans wa, òun ni fídíò tí Ọọ̀ni of Ifẹ̀ tí ó fi bá àwọn leaders, Nigerian leaders sọ̀rọ̀ níbi 4 years ago. Mr. Kọ́ládé Mákù láti máa sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ àbí àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò lẹ́nu ọ̀rọ̀ níwájú àwọn tó ń darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Lóòótọ́, a lot of people tí àwọn ọba ẹ̀mí ò lè sọ̀rọ̀ níwájú àwọn torí nǹkan tó máa jẹ, but kò ń ṣerú Ọọ̀ni of Ifẹ̀, kò jẹ́ ń ṣerú Aláàfin Ọ̀yọ́, kò ń ṣerú Aláké tilẹ̀ Ẹ̀gbá, even Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land tó kú yẹn, ohun táwọn èèyàn fi ń praise ẹ̀, òun ni ní time tó ń gbóná jọjọ, ní time Abacha. This is the man tó fèsì ẹ̀, òun lọ́ba tó fèsì kí ló pé àti Síjúadé. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn kan sọ wípé Síjúadé pẹ̀lú Abacha àti Babangida wọ́n jọ lẹ̀ pọ̀, ìyẹn ọ̀kan yàn, but wọ́n yìí sọ̀rọ̀, wọ́n jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. So mi ò ní pé Ọọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì òkun ọ̀kù síbì kan, kò sẹ́ni tó kù síbì kan, kò sẹ́ni tó pé. But Mr. Maku, máa sọ̀rọ̀ kan fún yín. Mo understand bí tẹ́tí mọ́rọ̀ bọ̀, but torí pé ẹ sọ pé kò tí ì sí fídíò kan tó ti bá àwọn leader sọ̀rọ̀ ni mo ṣe play fídíò yìí fún yín. Máa play full ẹ̀ fún wa, ẹ jẹ́ ká wò ó.
OONI of IFE to give his goodwill message.
We don't have any other place. The nation belongs to all of us. We're here talking. The organizer, Honorable Speaker, spoke first, welcomed all of us, followed by the Senate President. We all know their positions in this country. Senate President is, by virtue of counting this country, is the number 3 man in this country. The Speaker 2, the number 4 man in this country. His Eminence spoke as well. And you can see the trajectory of everything that they are saying the same thing. The gatekeepers of their nation are here, the service chiefs. And if you look at this all, on the average, the age of each and every one of us here is between the bracket of 50 and about 60, early 60s. And anybody can challenge me if I'm wrong. Our their country that has brought all of us together here, the youngest serving governor is only 46 years old. And we all know the demography of this country. The demography of this country is above 50 all the way to age of dependency is less than 30%. But between the age of 18 to under 40, we have them in numbers of more than 70%. And we're talking about security here. Who are the active participants whenever we have breakdown of law and order? It is the average age of 18 to 39. And that's the truth. Are they ghosts? Are they invisible? The answer is no. They are human beings. Even our laws, our constitution, they will say at some point, very active civil servants will live on the average of 60 years old.
Because they know why. Because they are getting tired. Maybe the judiciary extends till 70 years old. Some 65. They will even say 35 or 30 years, whichever comes earlier. We all know all these laws. But every time we're talking the talk, we're talking the talk. Number 2 man, number 3 man, number 4 man, they are all saying the same thing the way His Eminence said it. And the participants are not faceless. They are not ghosts. It is very idiotic and stupidity for us to be doing the same thing over and over and over again and expect a different result. We will continue to get the same result. Let's be very truthful and honest to ourselves in this country. We all know the problems. How well are we carrying along these people in that age bracket who are representing that age bracket in this hall? The answer is no. We are not engaging them at all. But whenever we want to go for political posts, appointments, we go back to them. We know the good, we know the bad, and the ugly in their category. As traditional rulers, they are the most active in our system. Let us tell ourselves the truth. They are hungry and they are angry. I repeat, they are hungry and they are very angry. All of us that are here, I'll be very happy if anybody can raise up their hand and say, I can go to my area of constituents, my local governments, and I can stay there in peace for 1 week. Who can do it here? Including our gatekeepers. Who can do it here? Including the Senate president, including the speaker. But you left the traditional rulers. You left district heads, the Baales, to continue to stay there. And you are saying all will be well in this country. We are the ones facing these youths. We know their problems. And we have been talking every time. You sit in beautiful offices and you all think all will be well. Let us be very truthful in this country. Look at this beautiful building. As beautiful as this building is, if the foundation is wrong, the entire building will collapse because the foundation has a problem. In this gathering, the Senate President mentioned the key factor, the collapse of local government. It has collapsed. Let's be very truthful to ourselves. It has completely collapsed because that's the only arm of government that is, number one, the foundation of this country. You don't have any other foundation. We are only building on a castle that has been completely broken down. That is the foundation that will gather the most active age bracket for you in this country. You say we have 774 local governments and several wards. Where do we have the wards being put together? It's under the local government constituency. They are underfunded. You don't even reference them for anything. You don't even care about their administration. Where did we get it wrong in this country? We all have faults. All of us here. If we keep talking every time, we will not get any result. It's getting worse. They are getting more emboldened. They are now very bold and they are ready to face anybody because they are hungry and they are angry. Let us change our strategy. Let us change our style. You leave this age bracket. If there will be a problem, you will give them guns to start to move around. You will never see anybody above our age in our comfort zone here that is really ready to face the music. It's very important for all of us to know that we are not all safe. We are not safe at all. Let us engage a lot of youth organizations that are very relevant, that understands the local government administration, the governance within every district, every category of the localization of this country. It's very important for us, and continue to engage them in every program we do in this country. You have neglected that category completely. The hall we are right now, you have neglected them because they are not represented here. They are not at all. So what are we going to come out here to talk about? And that is our foundation.
It is our foundation. We should be very serious in this country now. We should talk very seriously. This issue of security, this national security, is not the problem of the service chiefs. It's not the problem of the lawmakers. It's not the problem of the executive arm of government. It's the problem of all of us. How many of this active population that are under you, that you are taking care of? What's the essence of you being a politician that you cannot even move around freely? You cannot. Nobody. Do you think Abuja is only Nigeria? Or Lagos is only Nigeria? 36 states of this country. Some people are there, you left them, you abandoned them, and you are making laws and you are administering. What are you administering? I do not know. So let us talk to ourselves very seriously. The people that are not ghosts, these people that are agitating left and right, we need to engage them. We need to actually engage them and separate the corn from chaff. We know the good and the bad amongst them. We can easily separate them by engaging them, draw them closer. And I will give you a good example from my own community. Ife Modakeke war has been the very strongest communal clash in southwestern Nigeria. It's been on for a very long time. But what did I do? A very practical experience. I decided to engage the youths. For me to engage them one-on-one so that I can separate the bad one and the good one. Something happened recently. We almost had another breakdown of law and order. The boundary line of the two communities, some people started shooting sporadically. And the two communities started converging and moving away from the boundary lines. And they were agitating, the war has started again, the war has started again. I had to come out and call the youths around that we need to do it at the dead of the night. Let us go to the boundary and see the people that are doing all these things. Lo and behold, we went to the boundary and we realized that the youths of the two communities are trying to protect their own territory. At the end of the day, it is just an artificial noise that they are just raising. If we engage the people that are active, it will be a lot easier for each and every one of us. On this note, I want to thank the organizers and I want to tell us that enough of us talking the talk. Let us walk the walk. God bless us and God bless Nigeria.
Tó bá ti ṣògùn, dandan ni ó gbọ́dọ̀ jẹ́. Tó bá jẹ́ ògùn tó complete ni o.
Tó pé yányán.
Ṣé ògùn yìí pé o? Tó ti yé yín báyìí nísìn, bóyá nǹkan kan ló lè wà àbí ìdíwọ́ kan tó o bá fi lè ṣe gbólóhùn gan, gbólóhùn rẹ̀ gan ń bẹ tán bàbá wa ní tẹ́gbẹ́. Tó bá fẹ́ sóògùn, tó bá kàn ti mú ògùn tá bá ti débi tá ti fẹ́ gbóògùn láàárọ̀, tó bá kàn ti gbé kí dání, tó bá ti pe gbólóhùn, gbogbo ògùn tí èèyàn bá ṣe lọ́jọ́ òun, gbogbo ẹ̀ ní ó ṣiṣẹ́
Tó máa ṣiṣẹ́ lára èèyàn.
pátápátá. Abẹ́ ṣiṣẹ́ ògùn fún èèyàn kan àbí ẹ fọwọ́ yín, tó bá ògùn tẹ́ bá fi lè ṣe lọ́jọ́ náà fún èèyàn, kò gbọ́dọ̀ mọ́ ṣiṣẹ́. Tó ti yé bá wọn, gbẹ́rẹ́ rẹ̀ ń bẹ,
Wọlé.
ọṣẹ rẹ̀ ń bẹ. Bí ẹ bá tún etí ògùn tó máa fi ṣiṣẹ́ lára èèyàn, tó yẹ pé téèyàn bá ti lo ògùn lọ́jọ́ tó ti pẹ́ gan-an, kò bá jẹ́ láti gba kéńkélé téèyàn ti lò ọṣẹ, téèyàn ọṣẹ àwọn atúmọ̀ sọ ọṣẹ tẹ́ pé téèyàn bá tún ń wẹsẹ̀ ògùn téèyàn ti lò láti gba kékeré yóò tún máa ṣiṣẹ́.
Èèyàn ti lò ó. Á tún máa jẹ́ lára èèyàn.
Bẹ́ẹ̀ ni. Tó ti yé báwọn ẹ̀yìn òṣèré nù. Ọṣẹ ilé, ọṣẹ àgbélépọ̀tá ni.
Àgbélépọ̀tá.
Àgbélépọ̀tá tó dáa ni o. Tí èèyàn bá rí i pé àwọn èèyàn ń dà òun láàmú, bóyá nǹkan ò lọ déédéé, àbí nínú ẹbí òun bóyá ogun kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí tó yẹn náà mọ̀ pé ogun ń jáàyàn tí èèyàn fi ṣẹ́gun, tí èèyàn fi rọ́nà lọ. Gbogbo ẹni tí èèyàn bá ń wọ ẹsẹ̀ yìí, ẹni tó bá ń téèyàn kan bá ń porí èèyàn láì dáa, kì í ṣe rọ́ o, ó ń tọ̀ wọ́n kù tí ó bá fi yàn lẹ̀. Kò sírú agbára tó ń tọ̀ wọ́n lè ní, kò sírú nǹkan tó lè gbé mì tí ń perí èèyàn láì dá. Lóòótọ́ ni pé àní lágbájá kọ́mọ́ rí bi lọ, àbí kọ́mọ́ dà fún un, àbí kọ́mọ́ ṣe kínní kan.
Tó ń porí èèyàn níbi.
Téèyàn bá ń wẹsẹ̀ yìí, kì í ṣe pé lẹ́yìn tí wọ́n bá ti wẹ̀ bí ẹ̀mí lówó kan lọ́sẹ̀ kan, ó ti tó, èèyàn ó gbé kalẹ̀ lé ni o, èèyàn máa wòran ni o. Téèyàn kan bá lérí sí yàn, téèyàn ò sì ṣàìdá tó ṣe aburú fún un, tó wá lérí pé ìwọ okùnbi tó bá já àbí okùnbi tó gbé gbà, ó ń tọ̀ wọ́n ó kú.
Ọlọ́ṣẹ́ ló lágbára tó yẹn.
Kì í yóò kú o, èèyàn ó kú. Ẹni tó bá ń perí yàn láìdá ó kú.
Tó bá ń perí èèyàn níbi.
Bẹ́ẹ̀ ni mo wí fún yín, yóò kú. Tó ti yé, yóò kú o. Ẹni tó bá ń perí yàn láìdá yóò kú tó dájú pọ́nbélé. Téèyàn bá ń porí yín láìdá, èèyàn lè fọ́mọ èèyàn ló ń bẹ̀, èèyàn lè fúnyàwó èèyàn ló ń bẹ̀ téèyàn bá fẹ́ràn. Bí èèyàn bá ti wẹ̀ bí ẹ̀mí lókàn, yóò tọ́jú rẹ̀ ni. Tí wọ́n bá ń porí èèyàn láìdá ni o, bóyá nìkan sá sí kọ́nà lágbájá wọn lágbájá, àbí ẹjọ́ wà ń bíṣẹ́ wọn à ń bínú rẹ̀, títẹ̀ ń bínú rẹ̀ lásán, títí ń ro kó kú gan, kì í tí mọ̀ sógun sí ọ, títí ń rò pé yóò kàn wàhálà wàhálà ọba o.
Ó máa kan jàngbọ̀n.
Bí yóò ṣe jẹ́nu.
Ṣé ń gbọ́ báyẹn, yàrá lé?
Wàhálà kan tọ̀.
Ẹ̀yin tẹ́ bá mọ̀ kó ń sàṣìyín níbi iṣẹ́ àbí nǹkan tẹ́ ń wá nǹkan tí ẹ wò ó, àgbélépọ̀tá leléyìí o. Tó confirm gidi, confirm ní o. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wẹ̀ báyìí, gbogbo àwọn tó bá ti ń porí yín níbi, ibi yóò máa padà lọ sórí oníbi ni.
Ẹni máa ń porí yẹn láì dáa, Ibi ó padà lọ.
Àṣàṣì náà máa ṣe kí ni? Yóò máa padà lọ sórí alásàṣì.
Yóò padà lọ dóńtọ̀ Yóò padà ó, kì í ṣe.